أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. اللهم طهر قلبي من النفاق، وعملي من الرياء، ولساني من الكذب، وعيني من الخيانة، فإنك تعلم خائنة الأعين وما تخفي الصدور، يا الله يا رب العالمين يا أرحم الراحمين. إخوتي وأخواتي في الإسلام الأحبة في أنحاء العالم وأرجائه، أقدم إليكم تحية الإسلام، أقول السلام عليكم ورحمة الله وبركاته. Naam, ní èyí tí kò ní pẹ́ rárá, tí kò gbọdọ̀ pẹ́, mo kí gbogbo àwọn olólùfẹ́ òdodo Sheikh Daoud Ọmọláfẹ́nwá, ẹ máa wọlé sà. Mo kí àwa tí a pàdé nísìn kíákíá báyìí gẹ́gẹ́ bí àlàádà. Mo kí àwa tá a padà máa kọsẹ̀ bá fídíò yìí. Mo kí gbogbo olólùfẹ́ àwọn àgbàlagbà, olólùfẹ́ Ọlọ́run lára àwọn àgbàlagbà. Àláfíà Ọlọ́run, oore rẹ̀, àánú rẹ̀, ìdẹ̀ra rẹ̀, ìkẹ́ rẹ̀, ajẹ́njẹ́ tán oore rẹ̀ láyé níyà àti lálùkìyámà kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa. Mo fẹ́ àdírẹ́sì ọ̀rọ̀ méjì tí sì fẹ́ kó pẹ́ rárá. Ọ̀rọ̀ àkọ́kọ́ òun náà ni, kí ni ẹ̀ṣẹ̀ àfáà wa Àlìkálí, àfáà Àlìkálí MC, kí lẹ̀ṣẹ̀ àfáà? Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ like and love, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ bá mi share program, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Sàárà ni o, ẹ bá bá wa ṣe, Ọlọ́run ó sì gbà á. Ẹ comment, kò sí ní tó burú bí kí comment. Ẹ má bú èèyàn kankan nínú àwọn tí wọ́n bá ní ọ̀rọ̀. Ẹ lè bú èmi, èmi ò tí ì kọjá ọmọ tí èèyàn máa bú. Ojú tó ń kálukú fi wo ọ̀rọ̀ ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni, kì í jọra wọn. Bá a sì máa wòran ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àfáà Àlìkálí MC, ọjọ́ bí ẹni wípé ó ṣẹ̀ lẹ́nu àná. Mo ní kí lẹ̀ṣẹ̀ àfáà? Àfáà yìí bò ló kọ wọ́n ti jẹ́, ó ní kúlù husinin inda zaidin wa huwa kubuhun inda amrin wa huma didani fihi wa huwa wahamun inda bakirin walimaza laysa lilhaqi qiyasun lastu adiri lastu adiri lastu adiri lastu adiri lastu adiri. Ìnílé tú torí àsìkò yìí fẹ́ pẹ́ rárá lérí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì òun náà ni àáfàá Ọ̀fà lérí ọ̀rọ̀ tẹ́ríbíyà tá àáfàá sọ, àáfàá aláfẹ́fẹ́ àbí kí ni wọ́n ń pè wọ́n, So à ń sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ tẹ́rìbíyà, bóyá fẹ́lẹ́lẹ̀, bóyá kíní kan, ṣáájú mi ó pè wọ́n lálá afẹ́fẹ́, afẹ́fẹ́ náà sáà ní kí wọ́n jẹ́ afẹ́lẹ́lẹ̀ sì jọ kíní bọ́ọ̀lù kan tá a máa rà fún wa ńgbà tá a wà ń kékèké báyìí, tátẹ́gùn máa gbé òun báyìí. Mo fẹ́ ọ̀rọ̀ tí wọ́n mo nǹkan kan yé mi níbi ọ̀rọ̀ tẹ́rìbíyà pẹ̀lú bí wọ́n ṣe ń sọ wípé ṣé Sheikh Ádámù ó ṣe tẹ́rìbíyà fáwọn ọmọ kéwú. Nǹkan kan yé mi bẹ́ẹ̀, mo fẹ́ sọ. Ẹlẹ́ẹ̀kejì, mo sì fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ àfa Ọ̀fà, àmọ́ ẹ jẹ́ ìyanjú títọ́ lólùfẹ́ wa iná àfa Àlìkálí MC. Ṣe rí ọ̀rọ̀ tí ó wà ń tà yẹn tó ti go viral gan yẹn lójú tèmi ọmọdé ní àyè, gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé ní mò ń kí Ọlọ́run ọba ń dúpẹ́ fún yín o. Ah, ọmọ ìyá mi Sheikh Tajuddin Yusuf, ẹ ṣeun púpọ̀, Ọlọ́run ọba ń dúpẹ́ fún yín. Àfáà wa Aládìẹ Ọláyínká Abidin, mo kí ẹ̀yin náà. Mẹ́ta lọ̀rọ̀ yẹn jẹ́ lọ́dọ̀ mi ni mo pín sí. Mo pín sí ẹ̀yìn, ìpín àkọ́kọ́. Mo pín sí èébú, ìpín ẹlẹ́ẹ̀kejì èébú. Mo á pín sí èpè, òun ní ìpín ẹlẹ́ẹ̀kẹta. Mo á ní kí lẹ́sẹ̀ àfa níbi ọ̀rọ̀ yẹn. Tí n bá yanjú mẹ́tẹ̀ẹ̀ta, bóyá mo lè rí ẹ̀ṣẹ̀ ẹyọ kan péré nínú ẹ̀. Ṣẹ́rí àtẹ̀ébú, àtèpè àti ẹ̀yìn tí mo sọ yìí, so ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta òun náà ni mo ti ṣàwárí wípé má báyìí náà zalikal ustaz àfáà alikali má bainahu wa baina rabbihi, ìpín àkọ́kọ́ nù. Wà má bainahu wa baina nafsihi, ìpín ẹlẹ́ẹ̀kejì nù. Wà má bàbá Èjìgbò, alaikum salam wa rahmatullahi wa barakatuh, ayyakumullah. Wà má bainahu wa baina ghairihi, ìpín ẹlẹ́ẹ̀kẹta nù. Má bainahu wa baina rabbihi, pọ́blẹ́mù wọn láàrin wọn sọ́lọ́hun. Ma bainahu wa baina nafsihi, pọ́blẹ́mù wọn láàrin wọn sí inú ẹ̀mí wọn. Wa ma bainahu wa baina ghairihi, pọ́blẹ́mù wọn àti àwa, òun lẹ́lẹ́kẹta. Sẹ́rí àfáà yín, àfáà sí ẹ̀yìn fún mufti, eléyìí òun mo pè ní ma bainahu wa baina nafsihi. Wọ́n yin mufti níbi ẹ̀yìn yìí náà, níbẹ̀ náà ni àdúrà ti wáyé. Òun ni mo pè ní ma bainahu wa baina nafsihi. Kí ni tó burú ń bí kí olólùfẹ́ ó yin olólùfẹ́ rẹ̀? Ẹ̀sà ẹ̀sìmà, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, èmi ò rí ẹ̀ṣẹ̀ ń bẹ ká yin ẹni tá à ń fẹ́, kò sí ní tó burú ń bẹ. Kódà yìí tó tún wá dáa jù, tó tún dáa jù parí, òun náà ni dídúró lórí rẹ̀ níta gbangba tí wọ́n wà boldly láti sọ yẹn, láti lè dúró tán pé mufti, ẹ̀yìn rẹ̀ làwá wà. Nínú tó dáa jù ni. Ó sì dáa kẹlòmíì náà mú ẹ̀kọ́ ń bẹ̀. Ó dáa kẹlòmíì náà mú ẹ̀kọ́ ń bẹ̀. Àwọn àgbàlagbà sọ pé ajá kì í rorò kó sọ ojúlé méjì. Tó ti yé báyìí? Torí lé méjèèjì yẹn, kàmásàlì lè máṣíríkì wà lè mọ́gìrìbì, kùlámà zidada al-insanu qurban ila ahadihima ìzìdáda bu'dan ila akhar. Kó lọ fẹ́ sọ ojúlé méjì, Kò ṣeé ṣe gẹ́gẹ́ bí ìjìnà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dà gẹ́gẹ́ bí ìgbà tá a bá ń sọ̀rọ̀ ibi tóòrùn ti ń yọ àti ibi tóòrùn ti ń wọ̀. Tó o bá ti ń gbìyànjú pé o fẹ́ súnmọ́ bì kan, ó máa jìnnà síbì kan, láàzìmù ni. So káfà wa lè dúró tán báwọn, ìwọ náà mú ẹ̀kọ́ ń bẹ̀, ìwọ náà mú ẹ̀kọ́ ń bẹ̀. Tọ́lá àwọn àgbàlagbà tún sọ wípé ìjẹkújẹ ní mú kítàkù tí ó pa àṣà, kì í ṣẹran lẹ́lẹ̀ kí ni ń wá. So pọ́blẹ́mù àfáà nìyẹn pé ẹni tí mo nífẹ̀ẹ́ ni mo sì dúró tán. Àfáà lìkálíwájú ọmọdé ni tí ọmọ ti ń ṣe sórí pópó òun nìyẹn, ó sì dúró ń bẹ̀, ìyẹn dáa. Ìṣòro gbẹ́nì kankan gbọ́dọ̀ bá àjà líre lé ẹ ọwá yẹn mufti, ah má ah kọ́ mọ́ yẹn mufti. So àwọn náà ṣe yin olólùfẹ́ wa. Ọ̀nà àkọ́kọ́ nu. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì òun náà ni èpè tá a fà ṣe àti lọ àti bọ̀ iná nípa ẹran ọ̀jẹ́ àbí kí náà pè bá ganan dìsì ní méjèèjì náà wọ́n máa ń pè ní nílùú wa tí wọ́n parí ẹ̀ síbi èpè yẹn. Èpè yẹn náà ó ju ẹlòmíì la pé àwa ni wọ́n ń gbé ṣépè. Rárá o, èyí òun náà ṣe ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ tèmi, kì í ṣe crime. Àfọ́ commit crime ká ṣépè, ká ṣépè. Aláhùnmọ̀ tó bá já sí pé ìwọ bá ń bẹ́ ń di kọ́ bàjẹ́ àbí wọ́n ń bẹ́ ń di kẹ́nìkan ṣubú, wọ́n ìlà inú wọn ṣe irú àwọn èpè ohun èèyàn máa ń sàmí ni. Ẹ fi àmì ràn án lọ́wọ́ ni. Ẹ ti mọ̀ pé èpè kan ò ní lọ láì ṣẹ, ẹ wàá fi àmì ràn án lọ́wọ́ nígbà tí wọ́n bá ti ṣiṣẹ́ ìpè. Mo ti rí ní sọ yìí o, wàlọ́hì làzim bẹ́ẹ̀ mi ti rí lèmi kí pé ọ̀rọ̀ pé mo fi ń ṣe kíní kọ́ o. So bó ṣe rí gangan gangan ní sọ fún ọ o, wàláì bó ṣe rí mò ń sọ fún ọ. Káàfọ́ ọmọ fẹnu lásán sẹ́ ẹ báwọn kókó àlùkùránì kalẹ̀ àti ìdàlẹ́ ìlú àti gbogbo téèyàn máa ń sá, kó wá kó àwọn èèyàn jọ pé ẹjẹ́ àjọ máa sá lérí àníyàn èpè tí mo sẹ́yìn tí ìbá ń bẹ́ ń bẹ́ èmi Jamiu ibn Abdul Karim Mudiru Darul Kiram, èmi ò máa sàmí ni, èmi ò fà mí ràn án lọ́wọ́. Ẹ mọ reason mo ti máa ka àdísì wọn tipẹ́tipẹ́. Ànábì ní innal abda idha la'ana shay'an, tí ẹrú kan bá ṣépè lé nǹkan kan, ó ṣépè lẹ́nìkan, ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀. Ó ní sọ ìdàtí làánátú ila sàmà, ìpè yóò gbéra lẹ́ẹ̀kan náà, yóò máa gun òkè sánmà lọ. Fátúgìlákù àbúwábù sàmáì dúnàhà, wọ́n bá tilẹ̀kùn sánmà, wọn ò ní jó rí bí wọlé. Anábì ní sọ̀rọ̀, ó ní fàtàbìtù súnmọ́ tàbìtù ilal ard, èpè yóò tún sáré wá, yóò tún sọ̀kalẹ̀ lẹ̀. Fátúgìlákù àbúwábù ha àbúwábù láàrd dúnàhà, wọ́n tó tilẹ̀kùn máa wọn ò ní jó rí bí wọlé. Anábì ní súnmọ́ tákùzù yẹmínán wà ṣìmáàlà, ìpè wọn wá jára barabalẹ̀ ẹgbẹ́ ọ̀tún, yóò tún jára barabalẹ̀ ẹgbẹ́ òsì. Ó ní fàìzá lámútẹ̀jídí màságán, tí ọba wá ríbi tí ó rà á rí bọ́, rọ́jàt ilà lẹ́dí lóìnà, ẹni aṣẹ́ ìpè fún èpè wọn wà á lọbẹ̀, yóò wà á lọlé rẹ̀, yóò wà á kanlẹ̀kùn rẹ̀. Ànábì ní wà máa ò ìzákánná làhá àhàlàn, tó bá já sí pé ní ìní bá lẹ́tọ̀ọ́ sí pé, Ànábì ní wá ìlà tí ó bá lẹ́tọ̀ọ́ sí pé yẹn, tí ó bá lẹ́tọ̀ọ́ sí pé yẹn, rọ́jà àti ìlà kọ̀ ìlìhà, yóò wá lọ bá ẹni tí ń ṣe èpè yẹn. Ẹ̀yin ò ṣe wá ní fàmíran èpè lọ́wọ́. Ibi tẹ́ ti wá mọ̀ pé a ní ìdí káfà mìíràn lọ́wọ́ nù, kó fi lè rí bí kó lè kí àmì ò lè empower rẹ̀ láti ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Mo yanjú eléyìí òun náà. Wọ́n wá kú ẹlẹ́ẹ̀kẹta, má báyìí náà àfa wàgẹ́rìhì, èyí tí ń jẹ́ pírọ́blẹ́mù rẹ̀ àtàwọn èèyàn ẹ̀dá mọ̀nìyàn bí ẹgbẹ́ rẹ̀, òun náà ni èébú.
Èébú náà, òun náà ni wípé àfáà ní àwọn kan ń ṣe wèrè lọ́wọ́ báyìí. Ẹ̀yin tẹ́ ń ṣe wèrè, ẹ̀yin tẹ́ ń ṣe wèrè lọ́wọ́ báyìí, wọ́n pa ń ṣe tẹ̀kíráàrù kẹlímà wèrè yẹn, òun ni mo pè léèbú ń bẹ̀. Mo sì mo fura mọ́ pé ó yẹ kémi náà jẹ́ kan nínú wọn, nínú àwọn tá àfáà rò pé ń ṣe wèrè. Òun ni mo rí wípé àfáà ṣàṣìṣe ń bẹ̀. Àṣìṣe tá àfáà ṣìṣe ń bẹ̀ kò ní ìdí à ń fa ọ̀rọ̀ lọ́gùn títí ju pé ká fi àfáà lẹ̀ pẹ̀lú Ọlọ́run lọ, kọ́lọ́run ó ṣe ìsáàbù àfáà lórí ọ̀rọ̀ yẹn. Tí ń táwọn èèyàn ń ṣe lọ́wọ́ yẹn tó bá jọ bí ìwé, tó bá jọ wèrè, kọ́lọ́hun ó sì sáàbù àfáà lórí ẹ̀. Torí pé àwọn tí wọ́n fẹ́ kí nǹkan ó tán, ayé mọ̀ wọ́n o, Ọlọ́run mọ̀ wọ́n o. Àwọn tí wọ́n ń bu epo sí ọ̀rọ̀ pé bó bá lè dàrú kó sá dàrú la ní là ń bẹ́ ń díẹ̀, Ọlọ́run rí wọn, mọ̀ wọ́n o. Ma kana rabbuka nasiya. Èèyàn ní máa gbàgbé, Ọlọ́run ò gbàgbé o. Oògùn ní sì máa sí ní kó èpè sí níjà o, èpè kìí sí níjà. Kọ́lọ́run ṣe ìsáàbù àfáà lórí ọ̀rọ̀ yẹn. One ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé àfú ọ̀bá rò ó, kò bá sùn kó tàkàkà kó ronú. Ó sunrun mẹ́ta tí wọ́n lọ́mọkùnrin máa sùn kó wá ronú pé ǹjọ́rọ̀ yìí dáa, ǹjọ́rọ̀ yìí dáa, ǹjọ́rọ̀ yìí dáa. Níbi tí wọ́n bá ti ń dáná ogun, tí wọ́n ti ń dáná ọ̀tẹ̀, èyí tó dáa jù fọ́mọlúàbí, tó dáa jù fọ́mọlúàbí, òun ni kọ́ máa wá bó ní ó ṣe bí ó ṣe pa iná òun bọ́gbára rẹ̀ bá ti ṣe mọ́, kọ́ wá bó ní ó ti ṣe pa á ni. Níjọ́ tí èyí máa sọ ọ́, níjọ́ tó máa lè ṣe oríire, níjọ́ náà ni ọ̀pọ̀lọ́ so, níjọ́ tí ọ̀pọ̀lọ́ sóríire lọ́mọ lè ṣe rí ibú. Èyí máa sọ àlámọ̀rí ẹyọ kan náà sì ni. Àwọn àfáà ni wọ́n sọ fún wa, àwọn àfáà wa, àwọn náà sọ fún wa. Bó sì wá rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, ó dáa ó sì ṣe é lò. Kò sí ní tọ́ta kò pé ká má lò. Wípé iná tí wọ́n dá fún Ànábì Ibrahim nígbà táwọn kèfèrí jù sínú náà tán, àmì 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 wá ìyá kù. Wọ́n ní ọmọ létò òun ti bó ti kéré mọ́ òun, ó wá bọ́ sẹ́gbẹ̀ẹ́ náà ni wọ́n ń fẹ́ atẹ́gùn sí i. Ọlọ́run bá gbé e ṣépè pétọ́, ó sì di àpagbáládá látòní lọ. Pẹ bá wo gbàgàdà gbàgàdà làdísì gbé o, bọ́ bá pa ọmọ lé láti ibi 70 ládá ní ládá rí ó ti bẹ̀rẹ̀, wá lè máa dínkù kó dínkù kó kù 10 àbí kó kù 5 àbí kó má padà ní ládá kankan mọ́. Bá nábì ti tónù pé àpà àpà ní tí mo rí pa lè pa láyé ká pa gbókùn, èmi ò tún rí kankan lákọọ́lẹ̀ mọ́ tó tó ọmọ lé, pé tá a bá pa àgbòkùn wájú Ọlọ́run ọmọ lé ní. Torí kíni? Wọ́n ń torí pé ń fẹnu fẹ́ iná tọ́ta dá fún Ànábì Ibrahim. Ṣé ráì wọ́n ní ọ̀pọ̀lọ́ wọ́n á bọ́ sẹ́gbẹ̀ẹ́ náà wá sí tan sókè, ó sì kàkà sókè, ní wọ́n ń tọ̀ sí ètè tí iná yẹn. Kí ni wọ́n ń tọ̀ sí? Ó lóun fẹ́ pa iná òun ni. Ó fẹ́ pa, ó wù ọkọ̀ pa gbogbo ọ̀pọ̀lọ́ iná tá a wá dá kalẹ̀ yìí, bá bá kó gbogbo ọ̀pọ̀lọ́ ilé ayé tá a bá kó sínú ẹ̀, kò tó ṣẹ́jú kan tí ó fi jó wọn, tí ó sọ wọn dèrú.
Àmọ́ ọ̀pọ̀lọ́ wa lè ronú pé àní mo fẹ́ ní contribution bíbí náà yóò ti ṣe kú. Ọlọ́run ní látòní lọ dẹran ọ̀hún. Gbogbo àwọn afáàtì wọn máa jáse jẹ, ẹni kí wọ́n fọ̀pọ̀ lọ jáse jẹ tí ó bá ní yí wọn lọ́wọ́. Kọ́dà àwọn jẹ́sì ń jó. Wọ́n ń to pọ́blẹ́mù jọ sínú ara wọn ni. Ànábì ìjú yé wa bẹ́ẹ̀ pé nínú téèyàn lè jẹ tí ò ní digest láyé, ọ̀pọ̀lọ́ jẹ́ kan bẹ́ẹ̀. Ìwọ sì ni tọ́pọ̀lọ́ bá lè ṣe ríire nítorí Ànábì Ibrahim pé iná tí wọ́n dá, iná ìparun tí wọ́n dá fún kó lè kú, tí ọmọ lè ṣe rí ibú lára Ànábì Ibrahim nítorí pé ó ní kí náà wọ́n máa jò sí. Àwọn yẹ kí àfà tó bá níbi rè tó nípalẹ̀mọ́ fún ọ̀la tí ò máa wò ó wípé níbi tóun wà lónìí òun náà lòpin oore. Tọ́lá bá ń sáà mistake kan, ìfẹ́ gùn, ìfẹ́ jọ́rọ̀ yóò gùn kí n fi wọnú ẹ̀. Al-insan majibulun ala hubbil madhi. Èèyàn láyé ní gbogbo èèyàn láyé ní máa fẹ́ kí wọ́n yìn òun. Àwọn díẹ̀ ni wọ́n máa sá fún ẹ̀yìn, ṣùgbọ́n tòun ti bí wọ́n ti ń sá fún un, ìwọ bú wọn wò, tó bá bú wọn, wọ́n mọ̀ wípé ní ẹ̀yìn tuni lára ju èébú lọ. Bẹ́ẹ̀ máa láǹfààní tó bá lọ́pọ̀túnítì tí bá ń gbá máikrófóònù mú, tí ń darí ìjòkó, tí ń ṣe MC káàkiri òde, kí ní fakáwọn èèyàn tètè darí padà kú òun bẹ́ẹ̀? Wọ́n mọ̀ pé kò wọ́n mọ̀ pé kìí ṣe iṣẹ́ kan tó ní sincerity nù ni. Kò sí yàtọ̀ láàrin iṣẹ́ yẹn pẹ̀lú àwọn tí wọ́n ń kọrin. Kò sí, kò sí. Èyí tó dá yín lójú ni pé tó wáyé pé wà sílẹ̀ ṣe níwájú ẹni tẹ́ ló fún yín Mọ́kà yẹn, ó lè má fún yín 10,000 wá ṣe wá sí. Àbí níbi tẹ́yìn ti ṣe tẹ́ ti gba Mọ́kà, ẹjẹ́ ń bi yín, ẹni àwọn tó ṣe wá sí, àwọn tí wọ́n ná mímọ̀ ń jọ náà lọ́hùn, kí làwọn gbà? Ṣé wọ́n gba Jímọ̀ ọ̀dọ̀ ọba? Ṣé wọ́n gba Jímọ̀ ọ̀dọ̀ ọba nígbà tí ń jọ tí wọ́n rán ẹ̀yin lọ Mọ́kà? Àwọn tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n ná mímọ̀, tí wọ́n ná ìgbìyànjú ń bẹ̀, ǹjẹ́ ni tó fún yín tó rán yín lọ Mọ́kà, ǹjọ́ rán wọn lọ jímọ̀ ọjọ́ 8? Wá nígbà tí ilé ìran wọn jímọ̀, tí ilé ìran Mọ́kà ìmọ̀ rán wọn jímọ̀, kò sí. So eléyìí ni wọ́n á jẹ́ àmọ̀ wípé iṣẹ́ yẹn iṣẹ́ kan ní àkẹ́rábù ìlàlùwà kọ́ ọ̀hà, ó sún mọ́ sí àṣà, torí kò sí àtọ̀ ń bẹ̀ pẹ̀lú iṣẹ́ táwọn olórin ń ṣe. Ànígbà tẹ́yìn bá wọ́n sọ bẹ́ẹ̀, tẹ́yìn sọ pé tí ìbá ìpín ṣe tánà di Portable, ṣe bẹ́ẹ̀ ti fóun náà Mọ́kà ń jò ní, ṣe bó kíyàn ni? Tẹ́yìn náà bá kíyàn, tẹ́ bá fún yín Mọ́kà, kí wọ́n á ní crime bẹ́ẹ̀? Kí ni bàríà ń bẹ́? Bí yóò ti jẹ́nu. Mo lẹ́kọ̀ọ́ kan tí mo fẹ́ kọ́ àwọn èèyàn wa ń bẹ̀ nípa wípé ká dúró tán, pé mo commend wọn pé wọ́n dúró dáadáa, wọ́n dúró tán. Bó tiẹ̀ já sí wípé eléyìí tí mo wí tán sí yìí náà, ó da ọ̀rọ̀ yẹn nu o. Dúdúró tán tí ń sọ yẹn o, dúdúró tán, àwọn tá a sọ pé wọ́n dúró tán àtọ̀ ni wọ́n, kò ní jẹ́ ẹni tí ń sẹ́mùsì káàkiri lápò dúró tán o, torí ká tó sọ pé dúró tán, ó dijọ́ tá a bá ra àwọn kan nísì. Bàbá ọmọ bàbá ẹ̀ bóun náà ti ń pè ẹ̀ àfáàwà àlìkálí tí ń sọ yìí, àfáàwà àlìkálí tí ń sọ yìí, ṣe é mọ̀ wípé èyí tó dá mi lójú parí ni wípé kódà mo ro ọ̀rọ̀ ńlá nà pé èyí lè mọ iye irú èrè àǹfààní tẹ́ jẹ níwájú àwọn àgbàlagbà nílùú Ìlọrin, biman fihi Maulana Ar-Rahil Al-Imam Al-Akbar bí Madinati Ìlọrin, bàbá ìmáàmù àgbà Imam Fúlàní, wọ́n lè jòkó lánàá kẹsàn tẹ́ǹsọ yẹn, ó dá mi lójú lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n lè wà ń jòkó kẹsàn tẹ́ǹsọ ẹ ní sọ ẹ sẹnu kù sọ.
Tọrẹ ẹ mọ̀ wípé bàbá ò sí di kí nǹkan bàjẹ́, ẹ sì rí pípọ́n ojú wọn. Ìzáàmù nísìnyí pé bá mo ṣe tún lẹ́ dúró tán, ó tún mo ní tí mo fẹ́ yọ ló ń bẹ̀ ni ń tẹ́ ẹ ṣe òun dá ọdí tó dá mi lójú ni pé kódà bẹ́ẹ̀ bá rà àfa Jákèmọ́lù ọmọ bàbá Lágége lọ́la nísìn, so bẹ́ẹ̀ ti kì í náà, ẹ̀ tún kì í ojú tí mo fún tí ń lọ kí wá ni. Ẹ gbọ́ bá kí wá ní, àmọ́ mo lẹ́kọ̀ọ́ tí mo fẹ́ yọ ń bẹ́. Àná àfáà kan ó ní wala khaira fi wuddi múrè mutala wìní ìdárí ìhùmọ́ láti máa la haisu tẹ̀mílù. Ìwọ náà jẹ́ àmọ́bi tó wà dúró sójú kan. Àìdúró sójú kan rẹ, àdánwò ní ó padà kó bá ọ, kìí ṣe pé kó bẹ́ lòmíì. Ẹlòmíì ru ọ̀rọ̀ yìí níṣe pé bóyá ẹni tá a bá ti wá jáde fún, bóyá torí pé ó ti lóhùn òṣè tiwa, rárá o. Ọlọ́run ti prógámù bó o lè yóò ti ṣe àní má ṣe ní fáàkù là ń sọ. Àwọn àgbàlagbà wọ́n ní báyìí dà, wọ́n ní báyìí náà dà. Wọ́n nítorí pé tá a bá ti rí báyìí, ní tá à ń sọnù wípé ọ̀rẹ́ nù, ọ̀rẹ́ ọ̀rẹ́. Tá a bá ti wá ṣe báyìí, ìjànú. Èyí tí ó ní ọ̀dà ni báyìí báyìí báyìí. Kí ni wọ́n wá ń pè bẹ́ẹ̀? Òun náà ní nífàkù. Kayfa tadda'i mahabbatana wa tashabu aduwana. Ó sì máa pàpè mọ́ra wípé ọ̀rẹ́ lọ jẹ́ sí wa, ká sì máa rí wọléwọ̀de wọ pẹ̀lú ọ̀tá wa. Dandan ni ká sọ́ra fún ojú bá ti sọ́ra fọ́ta wa lọ, torí wọ́n lọ́ọ́ gba ìwọ wọlé wa. Tá ń sọ nìyẹn, kò sí pé kò sí tó kàn wá, kò sí tó lé ń bi kéèyàn dìkílẹ̀ ara rẹ̀ wípé ìyìn sí ń bí báyìí mọ́, mo ti wà ń bí. Ọlọ́ni bóyá iná ni àbí wàhálà kọ́ dí níbi àlùkárìn o, ẹjẹ́ yọ méjèèjì kó ń bẹ́ẹ̀ pé khalaqnal insana, wọ́n láwà la dá ọmọ ẹ̀dẹ́ ènìyàn, wà ná àlámù mọ́tò wáṣíwíṣù ẹ̀ wá ok, ó ní wáyà àlámù mustaqarraha wa mustawda'aha. Àwa mọ̀ dédé ebo ní ọgbà kọjá tó pé yóò kàn gbabẹ̀ kọjá ni, a sì tún wá mọ ibi tó já sí wípé yóò tiẹ̀ dúró sí, yóò pẹ́ ń bẹ̀, yóò ṣe sáà ní ń bẹ̀. Gbogbo èyí pátápátá béèyàn bá débi tí ó ti bọ́lẹ̀, yóò bọ́lẹ̀. Ṣùgbọ́n bàbá Alágége òpè ọ̀nà tí bàbá Alágége ránṣẹ́ pẹ́ nìkan ni ìwọ lọ máa ń tó orí tó fi ní kó o tẹ̀lé bàbá Alágége, ó di àbákù okùn àṣà. Wọ́n bá sì légún bàbá rẹ fẹ́ jó tí ọba jó mọ́ kí lọ́kẹ́ nìkan bẹ̀ pẹ̀lú eléyìí, gbó sójú kan la wí. Má ṣe mistake, má sì tan àwọn èèyàn kọ́ wá pé nítorí ọ̀rọ̀ yẹn, nítorí pé òun wá àtúnṣe, nítorí ẹ̀ ní gbogbo àwọn ọ̀rẹ́ rẹ fi wá kẹ́ ìṣọ́. Láà láà láà, aza zulim, àbòsí nìyẹn. Àbòsí wà zulimu zulmatun yawmal qiyama. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Èyí ń wò tí ó ti jáde kúrò nínú hùdúdù táóbà tá a jọ mọ̀. Nínú hùdúdù táóbà ní ànádámù àlámọ́ fáátà ń tá a ṣe tá a mọ̀ pé ọ̀dà tá à ń sàbámọ̀ lérí ẹ̀. Wọ́n sì ta sọ ọ́ fáyé pé mi ni mo ṣàbùrú. Tó o bá lè sọ ọ́ dákẹ́, ẹnìkan kò bí ọ́. Àmọ́ má máa sọ yíò kọ́ máa yí papọ̀ mọ́ nǹkan mi. Láà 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 láà. Wọ́sùlù khairun, Alukurani ló sọ bẹ́ẹ̀. Gbogbo alọ́jọ́ ké ẹnìkan kan ò sì ní fi dúdú, ẹnìkan kan ò ní pe ajá lọ́bọ̀ fún àwa. Sọ ti yé, Kùránì tó gbé kalẹ̀, bọ́lọ̀ ń ṣe gbé kalẹ̀, ó gbé kalẹ̀, ó ní dárájà o, ó ní dárájà o. Ẹ̀jẹ̀ amọ̀ntà ń ṣe o. Yàtọ̀ àbá Wazirul Markaz wa ní sẹ́ mọ̀ntẹ́ ń ṣe sá ní gbogbo 2025 yẹn, Gbogbo ohun tó ń kálukú ṣe ń gbà náà, òun ni súlíhù ìsìláhùnù. Tábà fòdìdí oṣù 12 tá a bá fi ṣe súlíhù, táàtì rí súlíhù ṣe, a lè kú, a lè wà lórí ipá sì ń ṣàtúnṣe yẹn tí bùkátà bá, tí hájà bá pè wá lọ síbẹ̀. Má ṣe mistake. Nísàlẹ̀ nísàlẹ̀ àyà yẹn náà lọ́lọ́run sọ pé ní fa ìmbàgátì ìdáhùn mọ́ àlá alàlẹ́ òkúrọ̀. Tẹ́ ẹ bá rẹ́ni tí ń ṣàṣejù, tẹ́ ẹ bá rí ẹni tí ń ṣàṣejù, kò sí síbi táwa àṣejù sí lọ ńgbà tó ma àti bàbá bá ń jà. Ẹjẹ́ aṣọ tí jòdòdó ọ̀rọ̀, kò síbi táwa àṣejù sí, ọ̀dọ̀ ọmọ láwa sí. Tọ́gà àtọmọṣẹ́ bá ń jà, kò síbi táwa àṣejù sí, ọ̀dọ̀ ọmọṣẹ́ láwa sí. Táàfà àtọmọ kéwú bá ń jà, kò síbi táwa àṣejù sí, ọ̀dọ̀ ọmọ kéwú láwa sí. Ọ̀dọ̀ yé gbogbo wa ni fàkọ́ọ̀tì ló ń lẹ̀ tí tẹ̀bùgí àtàtẹ̀fí àìlá amúrìlá. Ayé Al-Kùránì wa nígbà tẹ́ bá ti pèpè àtúnṣe, tẹ́ bá ti rójú tu ẹ̀, ẹni tẹ́ rí tí ń ṣàṣejù yẹn, ẹjú yé gbogbo ayé wípé wọ́n lọ ń ṣàṣejù títí tí ó fi máa ń tóun ṣe. Ebe yàrá yìí sọ fún yín pé ní ọ̀hún mẹsẹ̀ ń níbo ni wọ́n jáde tó ṣẹ̀ṣẹ̀ rẹ fún, tó ṣẹ̀ṣẹ̀ rẹ fún gẹ́gẹ́ bó ti yí ọmọ tó wá lọ́n wà tó ṣe. Ẹlẹ́ẹ̀kejì mẹ́rin kan sọ fáwọn wípé ńgbà náà ni àwọn bàbá wa máa dúró, jẹ́ ń lò bẹ́ẹ̀, àwọn bàbá wa máa dúró nídùú àtúnṣe ni. Ṣé bí àtúnṣe òun ṣe ń lọ ń sọ fún wa nínú ilé tá a bá jọ pàdé? Ṣé bóun sínú ogun nù yàrá ni? Eléyìí wọn dá, eléyìí wọn dá. Ẹ padà kú òun bẹ́ẹ̀, kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ọ̀kọ́là. Kí ni mo fẹ́ ká lò ń bí eléyìí tí mo wí? Ká dúó déédé. Béèyàn bá dúó déédé, ọ̀rọ̀ rẹ̀ máa dà gẹ́gẹ́ bí olójú kòkòrò ní o. Ṣé ẹ mọ̀ tó olójú kòkòrò? Ṣé ẹ mọ̀ tí padà ṣẹlẹ̀ sí wọn? Sọ kìíní kan nísì, bàbá àgbọ̀ láwùmí, wọ́n ní àìlè mójú kúò òun ní jẹ́rù wèrè ojú tẹgbẹ́ ẹ̀ lọ. Wọ́n alájà kú lẹ́dà yóò mú, àfọ́kúgò yóò mú, àjákù kìíní pangolo yóò mú, ilẹ̀ rú tí ẹ fi ju tẹgbẹ́ lọ. Jésù ọ̀tàn àwọn èèyàn méjì ń bẹ̀ òun tó padà sọ́dọ̀ bàbá aláfẹ́fẹ́. Àwọn Kírísítẹ́nì, àwọn kiriyó méjì, wọ́n sì rìn àjò, wọ́n ti rìn, ebi ti pa wọ́n, wọ́n ní bùkátà sóúnjẹ. Inú ìlú tí wọ́n fẹ́ wọ̀, ìlú Ìsìláàmù ni. Ìjọ tí wọ́n sì fẹ́ wọ bẹ̀hun, àárọ̀ ọjọ́ òun gangan mọ́júmọ́ ọjọ́ òun ní bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadana. Wọ́n wá ṣe rìhásà pé àwọn mùsùlùmí ó máa gbàwẹ̀ lọ́wọ́, wọ́n ní lè ṣàlejò àwọn èèyàn o. Ọ̀kan ní ta ni wọ́n ní ṣàlejò wa? Wọ́n ṣàlejò wa, àwa lámọ̀ bá ti ṣèṣe á pèrà wa mùsùlùmí ni, á pèrà wa mùsùlùmí. Tó bá ní kí ló dé tá àgbàwẹ̀ ńkọ́, á ní àrántí jẹsàárì ní ò jẹ́ ká gbàwẹ̀. Ìkejì yẹn ní ẹ̀rí ọkàn òjò wọn gbádùn, òun ò ní lè pera òun ní mùsùlùmí, òun pera òun kírísítẹ́nì. Mo fẹ́ jó o mọ bọ́lá òun ti máa dúó ti ẹni tó bá dúó déédé. Wa allaw istaqamu ala tariqa, gbogbo ẹni bá dúó déédé bó ṣe yẹ kó dúó, Ọlọ́run ní la asqaynahum ma'an gadaqa. Afáwà Kamal Din Ibrahim, mo kí alaikum salam wa rahmatullahi wa barakatuh. Wọ́n bá wọnú ìlú, nígbà wọn tó béèrè ibi tí wọ́n kọ́kọ́ dé sí, ọjẹ́lé àfáà ìlú yẹn, ìmáàmù ìlú yẹn. Wọ́n bá bọ́ síbẹ̀. Nígbà tí wọ́n dé bẹ́ẹ̀, ẹ máa wọlé o, you are welcome. Ó kí wọn tọ̀, kí ló kọ́ títí ẹ? Eléyìí tó fẹ́ parọ́ ní Abdul-Lateef. Ah, Abdul-Lateef. Ẹlẹ́ẹ̀kejì, kí ló kọ́ títí ó ní Sunday. Ah, Sunday. Ah, ẹ jòkó, ń bolẹ̀ tí ń bọ̀? Aláǹ sí ìrìn àjò ni, àwọn sí ìrìn àjò ni. Ah, bá lọ́dọ̀, ẹ jòkó, ẹ jẹ́ ń sẹ́yìn lálejò. Kò wílẹ̀ béèrè nǹkan kan. Nígbà tí ọ̀lọ́ lè gbé oúnjẹ àti nǹkan múmu dé, bọ́dà Sunday ló gbé e fún.
Nígbà tó gbé e fún un tán, ó wá dájú kọ èyí tó pera rẹ̀ lábìlẹ̀tìfù wípé happy Ramadan. Ẹ actually òun ò gbà rẹ̀ torí pé òun ọ̀ràn ti jẹ sàárì. Wọ́n ní ah, very sorry. Islam là gbọ́dọ̀ sẹ́ni tí a gbọ́dọ̀ máa ṣèyàn aláwẹ̀ ní àlejò nínú àwẹ̀. So bó o ṣe lè jẹ sàárì òun náà, bó o ṣe jẹ sàárì òun náà, èèwọ̀ ní fún ọkọ ọmọ jẹun ta gbangba. Jẹ́ kí ọmọ ìyá rẹ̀ tóun jẹ́ kírísítẹ́nì kóun wọ́n enjoy oúnjẹ. Ebi ló sì pa òun náà débẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ojú kò kúrò. Kí ló ṣẹlẹ̀? Irọ́. Kí ló ṣẹlẹ̀? Nífàákù ṣèyí sọ̀hún àìlè dúró sójú kan. Ẹjá dúró sójú kan náà. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ káì ọ̀dà ẹjẹ́ ń sọ yíò náà ń ṣẹ́jú 5 kí mọ́ ìlẹ̀ padà síbẹ̀ mọ́. Bàbá Ọ̀fà aláfẹ́fẹ́ wọ́n sọ̀rọ̀ kan níbi ọ̀rọ̀ tẹ́rbíyà. Wọ́n ní ẹ má jẹ́ á parọ́ tanra wa, wọ́n yìí ṣe tẹ́rbíyà fún àwọn nílé kéwú. Kéwú ni wọ́n kọ́ àwọn ń bẹ́ẹ̀, sàtífíkẹ́tì nìkan ni wọ́n kọ́ àwọn ń bẹ́ẹ̀. Àwọn ṣẹ̀ṣẹ̀ máa lọ lè ṣe tẹ́ríbíyà ní báwọn bá dé ta tán, torí pé ńgbà táwọn dé ta tán, ìta ọ̀gbà kéwú ọ̀hún lọ́wọ́ àwọn, wọ́n gbà lọ́wọ́ àwọn. Ẹgbà táwọn ṣẹ̀ṣẹ̀ lọ lè ṣe tẹ́ríbíyà. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ yẹn. Ṣe rí ọ̀rọ̀ yẹn wájú áójú ìtìmọ́lẹ̀ ozir láhù ọ wà ń bẹ̀ gan. Mistake tí wọ́n ṣe ni pé wọ́n bá ti mọ́ sọ sí gbogbo ayé. So gbogbo àwọn ọ̀nà náà ni ọ̀pọ̀lọpọ̀ orú àwọn tí wọ́n wà ní mẹ́là àwọn yẹn náà máa fi dọ́gbọ́n láti lè ṣe ìkìnáwó gbogbo àwọn tí wọ́n bá ń bẹ lábẹ́ wọn gẹ́gẹ́ bí mùrídí. Èyí tó burú ń bẹ̀ kéèyàn wá kó lo ó ti yé yín, àmọ́ wọ́n sọ sí gbogbo ayé. Bàbá afá Ọ̀fà aláfẹ́fẹ́, ní tí mo kàn fẹ́ bẹ̀ yín ni pé ẹ jọ̀ọ́ nítorí tọlọ́hun. Ẹni tẹ́ ẹ bá mọ bí fídíò ṣe lè kàn wọ́n, ẹ bá ń ṣí ẹ rẹ̀ sọ́dọ̀ wọn kí wọ́n wò ó. Ẹni wọ́n kí wọ́n lọ wo fídíò yìí nígbà tó kù bẹ́ẹ̀ bí ìṣẹ́jú 10 sí 15 tí ó tán, mo sọ̀rọ̀ wọn bẹ́ẹ̀. Ẹ bá wa jáde fún ayé kẹ́ ẹ ṣàlàyé kíní jẹ́ tẹ́ríbíyà, torí wàhálà ń pọ̀ lórí ọ̀rọ̀ tẹ́ríbíyà yìí láti jò ní. Àwọn èèyàn ń sọ nígbà tí bàbá kan báyìí ti dá ọ̀rọ̀ òun lẹ̀, àwọn èèyàn ń dá wọ́n tún, àwọn èèyàn ń sọ léríṣiríṣi. Ẹ kàn ń mú àwọn, ẹ kàn ń họ́ọ̀tì àwọn èèyàn, ẹ ń họ́ọ̀tì wọn. Ẹ bá wa ṣàlàyé fáyé lákọ̀ọ́kọ́ ná kí ní jẹ́ tẹ́ríbíyà, kí gbogbo ẹni tí ń pe tẹ́ríbíyà lẹ́nu ó fi mọ kí ní jẹ́ bẹ́ẹ̀. Torópọ̀lọpọ̀ ṣé wù mí ọ̀mọ́ ẹ sàmì ìròpẹ́yìn náà mọ̀ tán pè ní tẹ́ríbíyà sà. Bẹ́ẹ̀ sì challenge gbogbo ayé pé wọn kọ́ wọn tẹ́ríbíyà nílé kéwù yẹn, èmi náà challenge yín pé tó àìpẹ́ ẹ bá mọ̀ tán pè ní tẹ́ríbíyà, ẹ ṣàlàyé tán pè ní tẹ́ríbíyà ká gbọ́. Mímí dáùtù rẹ o, ẹ dákun ẹ ṣàlàyé fún wa kí ni ń jẹ́ tẹ́ríbíyà tí wọn kọ́ wa nílé kéwù, tó ṣe pọ́dọ̀ àwọn ṣéwù láti padà ń lọ lè kọ́. Ìgbà tẹ́ máa gó fadà ń bẹ̀, ẹ ní ànábì gan sọ pé àdábà ní rọ̀bí fa ahsana ta'dibi, ẹ wá ní tẹ́ríbíyà nù. Kẹsà ṣe ẹ lè bá wa ṣàlàyé ìyàtọ̀ díẹ̀ tí ń bẹ láàrin tẹ́ríbíyà àti ádàbù? Tó àwọn èèyàn máa ń sọ dáadáa, àlè ádàbù fawqa al-ilm. Bẹ́ẹ̀ ni lóòótọ́, amma al-adabu juz'un min al-ilm. Àbòsí tẹ̀ ń ṣe fún ádàbù, tẹ̀ ń ṣe fún mímọ̀ ni pé ẹ̀ máa jẹ́ ọmọ yí gbogbo ayé pé ìpín kan, ìgégé kan, ìran ẹ̀kan nínú ìran mímọ̀, òun náà ni ádàbù tẹ̀ ń sọ yìí wá. Wal adabu la yastaghni anil ilm. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe o, kò sí ẹnìkankan ò lè sọ pé kí ádàbù ọ dá dúró, ádàbù ò lè dá lóde kọ́ wá tà tí ọba mímọ̀ lọ́wọ́. Dodo ọ̀rọ̀ nu ẹjá sọ tí jó àfi kẹ́ wá ṣàlàyé fún wa, tẹ́ bá lè ṣàlàyé fún kẹ́ kàzábà wa. Èmi ò wá tó jẹ́ oyè eyín wípé ádàbù tẹ́ ń sọ yìí, tó bá wà ní súrà dẹ̀ǹdẹ̀lẹ̀, ọ̀tọ̀ lásọ tí máa bẹ lọ́rùn rẹ̀.
Tó bá dé òkè tán, ìmọ̀ ẹ́ pààrọ̀ aṣọ o. Tẹ́ríbíyà nìkan, òkúta àná rẹ̀ bí àná ni. Bàbá aláfẹ́fẹ́, ẹ ṣàlàyé fún gbogbo ayé, ẹjọ́ yé wọn wípé ẹ ti ń gbé nǹkan sínú ara wọn, ẹ ti ń da ojú rẹ̀ rú. Adabu lọ́dọ̀ àwọn àfáà, literature ni wọ́n ń pè é. Àtẹ́rìbíyà lọ́dọ̀ àwọn àfáà, education náà ń pè education. Ṣé yàtọ̀ sí láàrin education àti literature? Tẹ́rìbíyà nìkan ni ó wà láti súrà dẹ̀ndẹ̀lẹ̀ báyìí, tí ó máa jẹ́ literature rẹ̀, tí ó máa jẹ́ education rẹ̀ títí tí ó fi lo ayé rẹ̀ parí. Tẹ́wàá dé ń bẹ́ ń tẹ́ bá ń bẹ́ ń súrà dẹ̀ndẹ̀lẹ̀ tí wọ́n bá ń pè aládàbò ní àkàlákù, àlẹ́àdàbù, àlàkàlákù, àlàdàbù, àlàkàlákù. Tó bá dé òkè ibì kan, ẹni tó lóun ní àkàlákù lọ́wọ́, tí wọ́n bá kó àwọn rìjálùlẹ̀ àdàbì, tí wọ́n bá kó wọn jọ, wọn ò bí dáyọ̀ mọ̀ wọn lókèrè kò ní lè débẹ̀ o. Ẹ má sọ àwọn èèyàn nù mọ́ o. Naam, mo ṣàkíyèsí mọ̀láàzọ̀ kan lérí ọ̀rọ̀ adabu ẹ̀, lórí ọ̀rọ̀ tẹribíà táwọn ọmọ ìyá wa onísúfí tí wọ́n ń pariwo yìí. Mo pè wọ́n lọ́mọ ìyá wa torí pára wọn ní mí, ara wọn onísúfí òun ní mí. Gbẹ̀yìn ọ̀gbà mi bèèrè gbára mi bẹ́ẹ̀. Gbẹ̀yìn ọ̀bá wa lè pe àwa ní onísúfí, àwa ń pera wa bẹ́ẹ̀. Tíyàn bá lè pe àwa bẹ́ẹ̀, àwa ń pera wa bẹ́ẹ̀. Ẹ wá lè pẹ́tọ̀ káwọn máa jẹ́ sùfíyàtù lè àlìkìtábì, kéèyàn máa jẹ́ sùfíyàtù àlìkíni àtúrùk tó fi ojú ọ̀nà. Mo lásọ̀ tí mo wá rí ń bẹ̀ tí mo ní mo fẹ́ sọ ni wípé ẹ̀sà ẹ méjì á sí àwọn ọmọ ìyá wa onísúfí gbọ́. Tẹ́ríbíà tí wọ́n ń sọ pé sí Ádámù ò ṣe é fún yàn, sí Ádámù ò ṣe é fún yàn lóòótọ́ o. Ṣé Ádámù ń wò ṣe tẹ́ríbíà tí wọ́n ń sọ fáwọn èèyàn lóòótọ́ o? Ẹ mọ tẹ́ríbíà táwọn èèyàn yìí ń sọ ni èyí tèmi ń rò, àmọ́ bá fáwọn aláfẹ́fẹ́ bá wá ṣàlàyé á máa yanjú ẹ̀. Tẹ́ríbíà táwọn ń sọ ó yàtọ̀ sí ìdáhùn táwọn sí Ádámù ń kọ́ wa o. Tẹ́ríbíà tí wọ́n yẹn, tẹ́ríbíà kan ní tí wọ́n bá káàmpù àwọn èèyàn jọ báyìí, tí wọ́n bá káàmpù wọn, tí wọ́n bá lọ sun wọ́n, tí wọ́n sun wọ́n, tí wọ́n sun wọ́n, tí wọ́n bá rò kó ti jiná, wọ́n pè jáde pé ọyá wá. Wọ́n wàá náwó sí àgé àlùwàlá pé kí leléyìí? Tó bá fi pè lágé, kò tí tẹ́ríbíà òun kò tí gbọ́ yé, kò tí páàsì, wọ́n ní kó tún lọ bẹ̀rẹ̀ ẹsẹ̀. Tí wọ́n bá pè ó dijọ́ tí bá ń sọ wípé àgé yẹn wúwà, agolo mílìkì tó mú ńgbà tí ń bẹ ńlé alúwà, wọ́n náwó sí, ó ní wúwà. Bàtà tó bọ́ kalẹ̀ sẹ́nu ọ̀nà, wọ́n náwó sí, ó pè ní wúwà. Sẹ́yìn máa ń tó ń pè ní wúwà? Ọlọ́run. Àgé yẹn Ọlọ́run, agolo mílìkì tí wọ́n ti mú Ọlọ́run, lẹ́dà pure water Ọlọ́run, bàtà táwọn Ọlọ́run. Níjọ́ tó bá ṣe bẹ́ẹ̀, wọ́n á sọ pé ẹ̀hẹ́n, o ti wá ṣe tẹ́ríbíà fún ọ, o ti mọ tẹ́ríbíà báyìí. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, àáfàá aláfẹ́fẹ́ yìí ń ṣe wá sí ńjọ́ kan, ọlọ́lọ́run fúnra rẹ̀ gan ń dá ń dọ́gbọ́n sọ̀rọ̀ ayé ni tó fà tó fi pé tí bá ń rọ̀jò lọ́fà kò ní dẹ́kọ̀ọ́. Ó ní ń dọ́gbọ́n sí nítorí pé tó bá mọ̀ pé òun tí bá ń rọ̀ sí gbogbo ayé lẹ́ẹ̀kan náà, omi ọ̀tán. Subhanallah, irú tẹ́ríbíyà táwọn ń sọ nìyẹn. Ó ṣe ń tìsáàbù àlàájízù sọ́dọ̀ Ọlọ́run. Tẹ́ríbíyà àti Mọ̀lánà Sheikh Ádámù táwọn sì kọ́ àwọn ọmọ wọn, òun náà ni pé mọ́ ìdákùn ìyànfàdù ní tí bá ń bẹ lọ́wọ́ ẹ̀yin èèyàn ní ọ̀tán, tọ́rẹ́ yìí náà padà tán wà mọ́ indallahi baqi, àmọ́ tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run kò ní tán láéláé. Záàdá máa pe ẹni yẹn ní ìjábà lá níjọ́ tí ń sọ ọ̀rọ̀ yẹn, in tó kọ rẹ̀ súnmọ́ ń gbà náà ni ìjázùlá, ẹni tí ń fi ìkágara tì sínú ọ̀rọ̀ Ọlọ́run, tí ń sọ pé Ọlọ́run ń dọ́gbọ́n sọ̀rọ̀ ayé torí wípé tó bá rọ̀jò sí gbogbo ayé lẹ́ẹ̀kan náà, omi ó tán lọ́dọ̀ Ọlọ́run. Kírú àwọn eléyìí wọn máa pariwo pé àwọn làwọn ọmọ Ọlọ́run, àwọn làwọn wùsùlù. Subhanallah. So kí n má lọ jìnnà lérí ẹ̀, a nídìí kí wọ́n jáde o, kí wọ́n ṣàlàyé fún gbogbo ayé, kí wọ́n kọ́kọ́ fi ìmọ̀, kí wọ́n kọ́kọ́ ṣàlàyé fún wa pé kí ni ń jẹ́ tẹ́ríbíyà náà, kí ni gangan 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 tí ń jẹ́ tẹ́ríbíyà. Táwọn ṣàlàyé rẹ̀ fún wa, wábí wà ní ó ti dá báwọn, alhamdulillah, Ọlọ́run ní fi wálẹ̀, Ọlọ́run nábì lọ́dọ̀ Ọlọ́run, la hawla wala quwwata Illa billahi al-aliyyil azim. Gbogbo àwọn àtijọ́ jòkó tàjọ gbọ́ ẹ lo dátà tẹ lásìkò yín, Ọlọ́run ní fi yín lẹ̀, Ọlọ́run ní padà lẹ́yìn yín o. Wala la ilaha illallah, la hawla wala quwwata illa billahi. Allahumma anta bihawaijina alim wa ala qada'iha qadir, famnun alaina bi qada'iha ya qadir ya aliman bima mada wa ma huwa àti wa anta ala kulli shay'in qadir. Amina ya Allah ya mujiba da'awat. Mo kí gbogbo èèyàn náà, àwọn èèyàn múra hajj. Ẹni tó bá fẹ́ lọ títí 2027 tí mo bẹ lọ́hùn kọ́ lọ́hùn ọkà èmi àti yín mọ́ wọn, ẹ yá bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ láti sin o. Àwọn èèyàn ti tún gba fọ́ọ̀mù o. Àwọn èèyàn kọ́dà ẹrú Ọlọ́run kan lọ́dún yìí, mo sọ fáwọn èèyàn pé in tó dín in tó já bọ́ nǹkan kínkín ní báyìí, ó ti sanwó rẹ̀, ó ti ṣe gbogbo ẹ̀. Ìjọ tó yẹ kó submit passport kó submit. Nígbà tí ó fi mú un dé, nǹkan táwọn yìí ti close lọ́sọ̀ọ́ dèrò ọdún tí ń bọ̀ wá. Ìwọ náà tètè gbẹ́kùn rẹ sun láti ọ̀nà jìnnà àtòkèrè lọ lójú jíjìn tí gbẹ́kùn sun kí wọ́n lè mọ̀ pé lọ́dájú. Ọlọ́run ó ṣe ní rọrùn fẹ́ni kọ̀ọ̀kan wa, àní ṣubú dànù. Ọlá la ilaha illallah. Àní di èèyàn kéèyàn kọ́lọ́run tó máa ṣe dáadáa fún wa nú ayé. Ọlá la ilaha illallah, wala la hawla wala quwwata illa billah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.